Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí ò ní, o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún láròjinlẹ̀. O ní láti ní ọgbọ́n, kó ní àròjinlẹ̀, kó dẹ̀ understand èdè abínibí kùtù ojíire Yorùbá tí mò ń sọ yìí. Ọ̀rọ̀ tí máa sọ, ìtẹ̀síwájú ló yẹ kó jẹ́, but ó máa nẹ́ka gan, ó máa pẹ̀ka gan. But gbogbo ẹ̀, àkóbá àti dáadáa tí àwọn àáfàá àtàwọn pásítọ̀ tó jẹ́ kí ẹ̀sìn kó bá wa ní ilẹ̀ kùtù ojíire, òun náà mo ṣe wà lẹ́nu ẹ̀. Ọ̀rọ̀ mi lórí àṣà, àgbọ́yé àti ẹ̀sìn. Àṣà, àgbọ́yé àti ẹ̀sìn. Culture, understanding and religion. Culture, understanding and religion. Ṣe rí gbogbo ẹ̀yin àfáà pátá àtẹ̀yin àti ẹ̀yin Kristẹni, tí ẹ bá ka Bible, tẹ bá ka Quran tán, kí ló dé tẹ́ pé àsọdùn wípé ẹ fẹ́ tú ju Quran àti Bible sí èdè Yorùbá, ẹ wá wá sọ ní àsọdùn, ẹ wá fi ń da ogbó ẹ̀rù? Ṣé ẹ mọ̀ pé tẹ bá ń try láti máa defend ìwé méjèèjì yẹn, ẹ máa sọ̀rọ̀ tó máa takò ìwé yẹn, torí èdè wa ò papọ̀, èdè Yorùbá ò papọ̀. Ó yá, lé sí mi, lé sí ẹ. Example sí i, ní ìgbà kan, àwọn àfáà kan, àwọn àfáà ń jà, wọ́n ní kò sí orin nínú Islam. Àwọn nìkan ní kò sí orin wà nínú Islam, àwọn alùsùn náà ní kò sí orin, àwọn ọmọ àwọn kì í tọ́ṣà ní ọ̀ṣà bẹ̀rẹ̀ sí í jà. Ẹ̀yin àfáà ní ìkọ̀kọ̀ pé tí ẹ bá ti owó tẹ fẹ́ gbà lọ́wọ́ èèyàn, tẹ bá fẹ́ defend ọ̀rọ̀ yẹn, ẹ máa wá àdìsí fún nǹkan tó ń ṣẹlẹ̀ tó ti ṣẹlẹ̀ láyé ànábì kan rí ni. Kí ẹ ronú pé number one, n fẹ́ kẹ́yìn mọ̀ pé whether Jerusalem or Mecca, wọ́n kàn lè gbé religion wá fún wa níbẹ̀ o. A lè ṣe ajíṣe bí ara Mecca kan ò sí, kò dẹ̀ sí ajíṣe bí ara Jerusalem. Ilẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ là ń tẹ̀, òfin ọ̀tọ̀ọ̀tọ̀ là ń lò nílùú yẹn. Ìlú tó bá sófin kò sí ẹ̀ṣẹ̀. Ẹ rí ní most especially Africa, but kò sí tó kàn mí pẹ̀lú gbogbo ọjọ́ sẹ́yìn Africa. Mo ń sọ̀rọ̀ nípa ọmọ Yorùbá, ọmọ kùtù òjìrè tiwa. A ní àṣà, a ní ìṣe. Ṣé tí a bá gba ẹ̀sìn, a gbọ́dọ̀ lọ gba culture wọn ni? Kí wọ́n di pé mo yà ọwọ́ bèrè lọ́wọ́ àwọn àfáà yẹn. Àfáà kan ní pé ẹ nígbà tí ànábì lọ jagun Bádùrù, ìlú lọ́wọ́ fi pàdé ẹ̀ bàǹdírì. Àwọn nìkan pé rọ́ ni, àwọn nìkan dẹ̀ ni pé ẹ pé ibẹ̀ ìlú wà, kò sí ìlú, pé ìrùn ìlú ẹ̀rọ tó máa sọ àwọn àfáà nìkan máa já mi o, ìlú pé irinṣẹ́ èṣù ni. Èwo ni ká tẹ̀lé? Àfáà tó dẹ̀ pé ọlùlù ọlọ́ fi pàdé ànábì nígbà ogun Bádùrù bàǹdírì, ó rà àdìsí kà fún. Àfáà tó sọ pé ẹ irinṣẹ́ èṣù náà ni àdìs, ó rà àdìsí kà fún ẹ níkù ẹ ìlú, ó rà àdìsí kà fún. Ok, wọ́n ní ẹnìkan ó lọ bá ànábì, ó béèrè lọ́wọ́ ànábì pé ṣé a lè ṣe oògùn? Wọ́n lé ànábì ni pé ẹ lè ṣe oògùn. Àwọn àfáà kan ní pé irọ́ o, oògùn ara ríro, oògùn gbà, oògùn ilẹ̀ tútù, oògùn wárápá lànábì ní ká ṣe, kò ń ṣe oògùn abẹ́ni gangan. Nígbà tí àfáà tó dẹ̀ sọ pé ká ṣoògùn, ó rà àdìsí kà fún. Èyí tó ní pé ká má ká ṣoògùn náà pé kò ń ṣoògùn, ó rà àdìsí kà fún. Èwo ní ká tẹ̀lé? Èdè wọn ló fi kọ́ kínní, àwọn wọn ló fi kọ́. Tí ẹ̀yin bá wá fẹ́ tu, ẹ máa tó pé nǹkan tẹ́ fẹ́ jẹ, ẹ máa wá tu ní to your own conducive type. Bàbá mi àìsàn òyìnbó yẹn náà pọ̀ ẹ́. Ó yá, example sí ìṣàbọ̀ pé ní Islam, tó bá bí ọmọ, kó tó di ọjọ́ 8 tí o gbọ́dọ̀ fa orí wọn, orí ọmọ yẹn. Àwọn àfáà tó bá fẹ́ lọ sọmọ lórúkọ, tó bá ti fa orí ọmọ yẹn, ọ̀ ní sọ pé kọ́ lọ fa o, ọkọ̀ máa ní ẹ alájà kínní irun ọ̀rọ̀ yẹ kẹfà ọmọ àgbà. Ní ìlú Islam, ọkùnrin méjì tí wọn ò bá tí ì so igi fún, tó bá fúra ẹ tí tó bá fúra wọn lóyún, tó fúra wọn lóyún, ẹ gbọ́dọ̀ so igi fún wọn, ṣe mọ̀ṣá. So mo kíní yẹn, àwọn àfáà ẹ máa wá máa tú Quran to your own taste of living. Ṣé ẹ̀yin gbọ́gbọ́ lẹ́ni Ọlọ́run ni, àbí àwa, àbí ìwọ, àbí èmi? Ta ni ẹni Ọlọ́run gangan? Tó ṣe pé ìwà lẹ̀sìn, ìwà ni ẹ̀sìn. Ẹ rí, a ní àṣà. Tó bá try láti gbé ẹ̀sìn wọnú àṣà, ó máa kọlu bá buaya Ọlọ́run. Tó bá fẹ́ rí Ọlọ́run ẹ̀sìn, ló máa gbé Saudi. Òótọ́, sorry. Ó yá, ní Saudi àbí ibìkan, ẹni tó bá jalè, ó máa gé ọwọ́ ẹ̀ ní. Ní Nàìjíríà ní báyìí, ẹni tó bá jalè, ó máa kọ́ gbé lọ court. Nǹkan tí lílẹ̀ judge bá sọ ló máa ṣe. Ìwà, ẹ fi wà kún ẹ̀sìn. Báwo ló ṣe lè fi wà kẹ́sìn?
Mo ṣe lè fìwà kẹ́sìn ni pé culture wa sọ, ó sọ àṣà wa fún wa. And again, n fẹ́ yà gbogbo ẹ̀yin tí ẹ̀ ń rí owó gbà lórí ayélujára pátá, mo kí í kú oríire. Gbogbo ẹ̀yin tí ayélujára máa gbé lọ sí ẹ̀wọ̀n pátá náà, mo kí í kú oríire. Gbogbo ẹ̀yin tí ayélujára pátá tó máa rán yín lọ sí ẹ̀wọ̀n, ọ̀run àrùbábọ̀, mo kí í RIP in advance. Ẹ máa wí kílẹ̀ ní í sọ ṣẹ́bí sọ̀rọ̀sọ̀rọ̀ kó wẹ́ tẹni tó bá mọ̀ ń gbọ́ o. Gbogbo ọ̀rọ̀ ló lésì, kò kí n ṣe gbogbo ọ̀rọ̀ là ń fèsì sí. Torí ẹ jẹ́ ká máa ṣọ́ ẹnu wa yìí. Ayélujára tẹ̀ ń wò yìí, internet, it doesn't forget. À ń gbé ní ilé ayé tó pé àmọ́ òfin tó dè wá, àmọ́ òfin tó tú wa. Gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, mi ò mòfin tó dè mí, mi ò mòfin tó tú mi. Lọ́ọ̀yà, agbẹjọ́rò, adájọ́, agbófinró, àwọn nìkan ló máa sọ òfin tó tú ẹ tó dè ẹ, àfi tó bá dẹ̀ wà educated. Tó bá tún wà educated yẹn náà tán, o ò tún mọ̀ òfin tó tú ẹ tó dè ẹ. Lọ́ọ̀yà ló máa sọ òfin tó tú ẹ tó dè ẹ fún ẹ. Ó yá, ẹ jẹ́ ń lé sí mi kí n lé sí ẹ. Ta ló mọ̀ pé nínú òfin ilẹ̀ wa yìí, tí o bá sin òkú sí inú ilé, kó jẹ́ kí bàbá ẹ ló kọ́lé ẹ̀, tí ìjọba bá fẹ́ bẹ́ẹ̀ fà, ẹ máa wú òkú yẹn àti wà àtòkú yẹn, ẹ lọ court? Tí bá sọ, ẹ wá já mi wá kọ́ comment section. Tó bá sínú òfin wálẹ̀ Nàìjíríà ọkọ̀, tí o bá sin òkú sílé, òótọ́ ni mo sọ o, kò bá dé kí bàbá ẹ ló ra ilẹ̀ yẹn o, ìjọba kan ń wú ẹ ni o. Tí ìjọba fẹ́ bẹ́ẹ̀ gbé ẹ fà, bàbá ẹ ni o, ìyá ẹ ni o, tó bá kú àbí ẹni òkú tó sun sílé ẹ without government permission, tí ìjọba bá ṣe tó láti bẹ́ẹ̀ fà, ẹ máa wú òkú yẹn. Ẹ máa tó kú yẹn ò bá ṣẹ̀wọ̀n díẹ̀, wọ́n máa ṣẹ̀wọ̀n. But à ń gbélé ayé tẹ́ pé àmòfin tó dé wa, àmòfin tó tú wa. Odindi gómìnà ilẹ̀ Yorùbá, ó máa fẹ́ address wa, máa address wa pẹ̀lú òyìnbó. Kí ló dé? Ok, torí pé ẹ̀yà mẹ́ta ni wá Nàìjíríà bí. Láàrin èmi àti yín, 70 or 80% of northern governor tó máa address àwọn citizen wọn, Hausa ló máa ń lò. Ẹ máa bọ̀ kẹ́ wá sọ fún mi. Igbo nìkan náà, 60 or 40% of Igbo sef, àwọn náà English ni. But Yorùbá, gbogbo ilẹ̀ Yorùbá pátá, gómìnà wa tó bá máa address àwọn èèyàn ilẹ̀ Yorùbá pẹ̀lú èdè Yorùbá, bóyá ó lọ sínú ọjà, ó fẹ́ lọ bá àwọn èèyàn lọ́jà sọ̀rọ̀, Ọlọ́run, ẹ try, ẹ try, ẹ try, ẹ jọ, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká mójútó àwọn nǹkan tó yẹ ká mójútó o. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ o. Ẹ̀yin àáfàá, ẹ̀yin pásítọ̀, ẹ má fi ẹ̀sìn, ẹ má fi ẹ̀sìn, ẹ má fi dalé ayé rú o. Ẹ má wá fi ẹ̀sìn, ẹ má tó ìkọ̀tẹ́tẹ́ jẹ́ kẹgbà kọ̀tẹ́tẹ́ jẹ́ lọ́la jẹ́ o. So àáfàá tó bímọ, tó ń ṣiṣẹ́ àáfàá, tó bí ọmọ ẹ, tó ń kọ́ ọmọ ẹ níṣẹ́ àáfàá, tí bàtà bá kọ́ ọmọ ẹ níṣẹ́ àáfàá, ọmọ ẹ fẹ́ gun Benz, ó fẹ́ gun Lexus, ó máa lọ ka ìwé àṣírí tó wà lọ́wọ́ ẹ, ó máa ṣògùn. Láàrin èmi àti ẹ, òun gun Benz, òun gun Lexus, òun kọ́lé, òun ra mọ́tò bẹ́ẹ̀. Ṣé Quran ló láàrin èmi àti Quran ló ń sà? Ok, yá aláwọ̀ ló ń sà, kúlẹ̀ aláwọ̀ ló máa ń kà lójoojúmọ́. Ẹ ó yá, kí ló lọ́ ṣe lọ́dọ̀ iléèwé ọmọ? Kí ló ń ṣe pẹ̀lú kòkò tó fi ń jóṣẹ́? Kí ló ń ṣe pẹ̀lú ìgòsí manulé? Kí ló ń ṣe pẹ̀lú ẹbu? Ṣé ní Quran ló ṣe ẹbu tó ń jó? Pásítọ̀ tó ń mọ́mọ́ lọ sí wíwẹ̀ tẹ̀ ń wẹ̀wẹ̀ odò, tẹ̀ ń ṣe, tẹ̀ ń ṣe àpàdà, ẹ sọ verses tí Ọlọ́run ti sọ. Ẹ má ka kí ló pẹ̀, ẹ má ka Yorùbá version, kìnnìkan version fún mi o. Ibi tí Jésù wọ́n ti múyàn lọ ṣe ìrùbọmi tó bọrí fúnyàn, ẹ wá mú ẹ dalú pọ̀ mọ́ ṣàpà, ẹ mú ẹ̀sìn wa kẹ́ lè fi polish ẹ̀sìn wọn, ẹ bu díẹ̀ nu ẹ̀sìn wọn, ẹ bù mọ́ àṣà ilẹ̀ Yorùbá. Ẹ wá no, kò wà proper, kò dáa. O lè jẹ́ Muslim, o lè jẹ́ Christian láì má tẹ̀lé pásítọ̀ àbáfà. Tó bá ti mọ bọ́ ẹ fatia, tó mọ nǹkan tó lè ké, tó bá ti lọ bí pé àáfà tó ń kírun wájú ẹ̀, ìmáàmù yín, òun lẹni Ọlọ́run. Láàrin ìmọ̀ àti ẹ, lọ wá ìdí ìmáàmù yín dáadáa. Ìmáàmù tó ń kírun fún ẹ mọ́, lọ wádìí kékeré rẹ̀, kí ló ṣe é kéré nígbà tó wà léwe lọ́wọ́ ìwà ẹ̀. Tẹ́ bá lọ wò, 70% gbogbo àáfà àti pásítọ̀ pátá, àwọn ex-convict ni wọ́n. Ó lè má jẹ́ ex-convict government o, but ex-convict Ọlọ́run ni wọ́n. Ta ló understand? Gbogbo pásítọ̀, àfà, imam tó pé ó ní church, ó gbọ́ Ọlọ́run gbọ́, tó tẹ́ pé gbogbo bá yín lọ báyìí, òun àti tẹ̀síbíù ni, òun àti jàlámíà ni, òun àti láwàlì ni, àti pásítọ̀ pé Bible lápá ẹ̀, àwọn ọlọ́burú jù nílé ayé yìí, ex-convict Ọlọ́run ni wọ́n. Nǹkan tó ti ṣe nílé ayé, etí méjì ò gbọ́dọ̀ bá wọn gbọ́. But tó nítorí pé wọ́n lọ confess fún pásítọ̀ àbí àfà, ìyẹn wá ní pé Ọlọ́run máa dáríjì wọn. Tí o bá ti fi èṣù àti iṣẹ́ ọwọ́ ẹ̀ lẹ̀, tó bá ti kọ máwúní àti iṣẹ́ ọwọ́ ẹ̀ lẹ̀, tó bá ti kọ èṣù àti iṣẹ́ ọwọ́ ẹ̀ lẹ̀, o ti wọ́n ti di àtúnbí. Ó máa polongo Ọlọ́run, ó lè kú fọ́lọ́run. Tó bá rí àfà tó ń yọ idà, tó ń jà, tó ní òun jàjà ẹ̀sìn, ẹ lọ wádìí àfa òun dáadáa, ó ti wà burúkú kan sẹ́yìn tó wà pé tó wò lọ́kùnrin, ṣé Ọlọ́run lè dáríjì òun ṣá? Wọ́n ti wá sọ fún pé kùnrin sọ pé tó bá ti gbààwẹ̀ Ramadan, tó bá ti lọ Mẹ́kà, gbogbo ẹ̀sìn tó ti ṣẹ̀ láyé ẹ, ó ti dọmọ tuntun. Láàrin ìmọ̀ àti ẹ, ó wà 30 years, ó bẹ̀rẹ̀ sí ń dalẹ̀ Ọlọ́run wú, òun fọwọ́ yíwèé, òun ọmọ ọlọ́mọ lẹ́wọ̀n, òun bá tèèyàn jẹ. Ó wá wò pé ah, àsìkò ti tó, ìwọ náà ti ń bímọ, ó ti ń dàgbà, ó ti kọ́lé, ó ti ra mọ́tò, ó wá kówó, ó lọ Mẹ́kà, ó kọ́ mọ́ṣáláṣí. Wà láìtàláì, láàrin èmi àti ẹ, ó gbogbo nǹkan tó ṣe bá lọ bá lọ, àbọ̀ ń bọ̀ o. Inú ogún ọdún máa gbóná fẹlifẹli o. Gbogbo nǹkan tó ṣe, irọ́ ló ń pa o. A ó bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ láti ìran kìíní tó fi dé ìran kejìlá, ojú kejìlá lọ. DNA ló ń jẹ́ ẹni tó bá tiẹ̀ jẹ́ orí. Mo sọ ọkọ fún yàn kan pé ọ̀nà mẹ́ta ló máa ń pín èpè sí. Ẹni ẹ̀fún tẹ̀ ń wò yẹn, ẹ̀fún, èdì, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ papọ̀, ọ̀nà mẹ́ta ló máa ń pín sí. Ẹni tó ṣẹ́ èpè, ó máa gbàánú ẹ̀. Ẹni tó fetí gbọ́, ó máa gbàánú ẹ̀. Ẹni tó ṣẹ́ fún, ó máa gbàánú ẹ̀. Ó yà yín lẹ́nu. Ẹni tó fi ẹnu ẹ̀ tó fi ṣẹ́ èpè fún yàn, àtẹni tó ṣẹ́ fún, àtẹni tó fetí gbọ́ máa gbàánú ẹ̀. Báwo lẹ wá ṣe lè escape? Nǹkan mẹ́ta ni ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta fi lè escape èpè yẹn tó fi ní jáyìn. Nǹkan àkọ́kọ́, ẹni tó ṣẹ́ èpè yẹn, tó bá yẹ pé ó ṣẹ́ èpè yẹn lórí òtítọ́ tinútinú fún ẹni tó ń ṣẹ́ èpè fún, èpè yẹn máa mú ẹni tó ṣẹ́ èpè fún, òun ti escape. Ẹni tó ṣẹ́ èpè fún náà, tó bá jẹ́ pé nǹkan tó ní tó ṣépè fún yẹn ó ṣe lóòótọ́, tó ah, orí elépèlèpè ń lọ, orí elépèlèpè ń lọ, ó ti fetí gbọ́ o, ó máa bùnú èpè yẹn tó bá jẹ́ pé lóòótọ́ ni. Ẹnì kẹta tó fetí gbọ́ èpè, tó bá jẹ́ pé ìwọ náà, ẹ̀yà example, ẹja ilé sí mi kí n lè ṣe ẹ̀, ó jí láàárọ̀, ó wá kọjá lọ, wá ń ṣàdúrà pé à lóhùn ọ̀tá dí ibà yìí o, àní fọwọ́ wa gbọ́mọ sí o, àní pé àní fọwọ́ wọn ní fòkú wa wọ́n ṣe sílẹ̀ láàbọ̀, ó wá ń ṣe àmì. Ìwọ dẹ̀ ìdí tó dẹ̀ jí láàárọ̀, tó dẹ̀ kú òǹlé, tó ń ṣe àmì yẹn, ibi tó ń lọ, òun lọ láti lọ bá tọmọlọmọ jẹ́ ni. Àdúrà tó ṣe tó fetí gbọ́ yẹn, àmì tó ṣe yẹn, èpè ló máa jẹ́ fún ẹ. O believe ìwọ tó bá wá ṣẹ́ èpè, tó fetí kọ́ èpè yẹn, tó dẹ̀ pé intention ẹ láàárọ̀, òun lọ jẹ́jẹ́ ara ẹni, o fẹ́ lọ wá oúnjẹ òjò ẹni, o ò bá tèèyàn jẹ́, tí ẹ ò ní bàjẹ́, èpè yẹn máa fẹ́ létí ẹ kọjá, kò ní mú ẹ. Àbí ìwọ tó jí láàárọ̀ tó pé gbogbo yẹn ń lọ, pé máa lọ sáré lọ parọ́ mọ́ Linda, pé máa sáré lọ parọ́ mọ́ Taofik, pé máa lọ parọ́ mọ́ Àdìsá níbi iṣẹ́, wípé orí ẹ pé máa lọ bá tèèyàn jẹ́ ló wà ní ìwọ ọkọ ẹ tó ṣáà ń rọ̀ṣì lọ, tó bá wá ṣẹ́ èpè, ó máa pín inú èpè yẹn o. Kò yé yín? Ọlọ́gbọ́n nìkan ni mo pè. Ṣé wá rí kí ló dé tẹ́ pé ní Amẹ́ríkà, ní ilé àwọn tó bá jí báyìí, ọmọ ní "God bless America, God bless the Queen"? But nílẹ̀ Yorùbá, ní ilẹ̀ kùtù òjìgè, nílẹ̀ Nàìjíríà wà báyìí, èpè la fi ń sùn, èpè la fi ń jí. Tó bá gbọ́ èpè níbi tó ń gbé, wàá gbọ́ èpè lágbègbè tó wà, wàá gbọ́ èpè inú mọ́tò, wàá gbọ́ èpè ibi iṣẹ́. Ìwọ náà, èpè ló sùn, ló fi èpè ló fi ń jí, èpè ló fi ń báyàwó ẹ sọ̀rọ̀, èpè ló fi ń bọ́ ọmọ ẹ sọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ ni? Wọ́n ní pé àpèmọ́ra ni là ń pè tèmi dire. Ìwọ béèrè, àwa yóò fún ẹ. Ọmọ aláṣẹ ni wá, a kì í gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Ṣe rí èpè, àdánù, òṣì, gbogbo ẹ̀ ọmọ gbogbo wọn wà, gbogbo àwọn spirit yẹn ọ wà ní ilé ayé tájọ wà báyìí. Òfò, àdánù, gbogbo àwọn nǹkan burúkú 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 burúkú, àgbàná, gbogbo wọn spirit ni wọn tí wọ́n rìn nínú ilé ayé tá wà yìí. Tó yẹ pé àmọ́ áńgẹ́lì tó ń kọjá, àmọ́ irú spirit tó ń kọjá, ìwúre ló yẹ kó máa jáde lẹ́nu wa gbogbo gbà. Ah, òwá ọmọ wa, Nàìjíríà ti le jù. Nàìjíríà ò lè. Ìwọ nípa Ọlọ́run, Ọlọ́run má yẹ kí ìlú ilé mọ́ mi o, kò tó báyìí kó jẹ́ o, jẹ́ kí n rí tèmi ṣe o. But ah, wo, ó tiẹ̀ ti le jù, ó ti sú èmi o. Wo bí ṣe wà yìí, mi ò bóyá mo lè mí èkẹ́ ẹ́. Má sọ bẹ́ẹ̀ wọ́n dá padà. Kò sí bó bá ṣe òun kó rí tó, kò bá sí bó bá ṣe òun kó le tó, kò sí bó bá ṣe kí Nàìjíríà le tó, tiwa ò ní lé ń bẹ̀. Nàìjíríà ò dẹ̀ wá ní le. Ẹ wọ́n ní amúkun ẹrù ẹ wọ̀, olókè ilẹ̀ ń wọ ẹ̀wò sàlẹ̀, nítorí pé ààrẹ tó wà ń bẹ̀, ó jẹ́ public figure tí gbogbo ayé mọ̀. Lẹ́ṣẹ̀ ń bu èpè lù, lẹ́ṣẹ̀ ń bu èpè làwọn gọ́ọ̀mẹ̀ntì. Tẹ bá wò, tẹ bá wọn tó pè ní káàbà gangan ni, ẹ mọ̀ wọ́n, máa sọ̀rọ̀ ń pa wọn. Ṣe rí àwọn ẹnìkan máa ń comment sí ẹ under fídíò mi pé ẹ ṣé mi ń jẹ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì mi, pé èmi ò support gọ́ọ̀mẹ̀ntì, kò sí tó kọ́ mi kọ́ mi gọ́ọ̀mẹ̀ntì, mo ṣe politics. But tẹ bá wò lóòótọ́, ẹ lọ ka ìtàn, ẹ lọ wo history, ẹ lọ wò kí ló ń ṣẹlẹ̀. Ṣé ààrẹ tó wà ń bẹ̀ yìí, ṣó fẹ́ bàjẹ́ ní àbó fẹ́ túnṣe? Ṣó yà ṣe ká wò bẹ́ẹ̀ yẹn? Báwo báyìí tó pé bí pa ẹ o, bó ṣe ń ṣe mí ló ṣe ń ṣe ẹ o, èmi ò gbowó lọ́wọ́ wọn bọ̀. Káwá wò bó ṣe ń ṣẹlẹ̀ yìí. Káwá kọ́ béèrè pé nǹkan tó kọ́kọ́ ṣẹlẹ̀ tí ààrẹ kọ́kọ́ wọlé tó ní pé subsidy is gone. Láàrin èmi àti ẹ, gẹ́gẹ́ bí ọgbọ́n orí tèmi, kí ló ń pè subsidy? Tí bá ẹjọ́ tí bá gbà, ẹ bá mi comment sálẹ̀. Subsidy ni nǹkan ọrọ̀ ìlú wa Nǹkan àlùmọ́ọ́nì wa, nǹkan tiwa gangan, epo rọ̀bì wa, tó yẹ pé inú epo wa yẹn, nǹkan tó ń yọ ń bẹ̀ ó tó márùn. Ibẹ̀ ló ti ń yọ kerosene, ibẹ̀ ló ti ń yọ gas, ibẹ̀ ló ti ń yọ charcoal, ibẹ̀ ló ti ń yọ nǹkan tó ń yọnu ó pọ̀. Tó bá ti wá wa epo rọ̀bì yẹn tán, àwa la ní o. Àwọn òyìnbó amúnisìn máa wá sọ pé ẹ lè fọ epo yìí, ẹ jẹ́ ká lọ bá yín fọ epo yìí, ká bá yín là, ká ṣe gbogbo ẹ̀. A máa wá fún wọn lówó mọ́tò bí owó epo pé tó máa bá fi gbé lọ sí ìlú wọn. Dọ́là wọn máa fi gbowó yẹn lọ́wọ́ wa o, wọ́n máa gbà ní dọ́là. Tó bá ti wá gbé lẹ́yìn tó ti fọ epo yẹn tán, tó ti jí ìtọ́ máa jí bọ̀, tó bá fẹ́ máa gbé epo yẹn bọ̀, epo yẹn máa dìgbò sí wa lọ́rùn. Àwọn gọ́ọ̀mẹ̀ntì wa máa ní pòkè ẹ̀rẹ́ káwọn subsidize ẹ̀ fún wa pòkè epo yìí tẹ́ bá gbé débi báyìí o, ₦500 ló máa worth fún àwọn citizen. Gọ́ọ̀mẹ̀ntì máa wá bá a san 350 nínú ₦500 per litre, a máa epo yẹn 150. Báwo ni nǹkan àlùmọ́ọ́nì wá ṣe bá padà di gbèsè sí wa lọ́rùn? Epo tẹ wà ní ilẹ̀ wa, ẹ wá ní kẹ bá a gbé lọ, kẹ lọ bá a fi, kẹ bá lọ bá a fọ́ mọ́, tẹ ti yọ nǹkan tẹ máa yọ kó ń bẹ̀, ẹ wá ń gbé pọ̀ bọ̀ wá padà di gbèsè sí wa lọ́rùn. Ààrẹ dẹ̀ lóun ò lè sanwó ẹ̀ mọ́, ó fẹ́ mójútó gbogbo ẹ̀. Àní àṣé gbogbo official nǹkan tó ń work ní Nàìjíríà ó pọ̀. Àsìkò ààrẹ mo mọ̀, mo gbọ́ pé àwọn nìkan pé NNPC, kìíní kan DC, national kìíní kan of environment, national kìíní kan of culture, national kìíní kan of petroleum. Kí ló dé? Gbogbo wọn ti kú tẹ́lẹ̀ o, wọn ò ṣẹ́ rárá tẹ́lẹ̀, nítorí pé corruption ti bà gbogbo ọ́fíìsì yẹn jẹ́, àjẹbánu ó ti bàjẹ́. Nísìnyí tí aláyé ti wá dé, tó wá tó gbogbo team ẹ̀tọ́, oníkálukú wa ń ṣiṣẹ́. Nísìnyí gbà tó bá dalẹ̀ síwájú kọ́tà, tó bá rí bí àwọn ìjọba máa mú ẹ o, ìjọba ti ń ṣiṣẹ́ o, òun nàdẹ́kọ̀, òun kọ́ ló ń ṣiṣẹ́. Anybody, gbogbo post tí ààrẹ fi everybody sí, tí post yẹn bá ti ń shake, ó máa wo query. Gbogbo post tó pín àwọn èèyàn sí, gbogbo èèyàn pátá o, NNPC o, EFCC o, police kìnnìkan kìnnìkan, gbogbo department wa ta nílẹ̀ Yorùbá pátá, gbogbo ilẹ̀ Nàìjíríà pátá, ìwọ tó bá fi síbẹ̀, tí post ẹ bá fi lè ń shake, thank God social media ti wà. Tẹ́ni tí ń bá ṣẹlẹ̀ báyìí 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 báyìí, ọtí sáré post, ọtí sáré post ẹ̀, tó bá fi lè wá go viral, ọmọ abẹ́ fà. Ìjọba kò fẹ́ nonsense, but wọ́n dẹ̀ ní pé ẹni tó bá máa fọ ìlú mú, ẹni tó bá máa fọ ìlú, ó ní láti fọ ìyá àti bàbá ẹ̀ mọ́. Nígbà tó wá ṣẹlẹ̀, wá ń pariwo, "Ah, ìjọba Tinubu yìí ó ti le jù, ó ti le jù." Ṣé ṣóṣẹ̀ ń lé ni? Wọ́n bí èmi sínú pé Nàìjíríà go better, Nàìjíríà go better ni, kò dẹ̀ tí ì better báyìí. But ẹni tó wà ń bẹ̀ yìí kò tí ì ṣe tó náà, kò tí ì lóhun gbélé, ọdún mélòó ló tí ì lò? Ah, ebi ń pa wá o, yéè, epo ti wọ́n o, ebi ń pa, epo ti wọ́n. Ṣebí ẹ̀yin ọlọ́gbọ́n olóye, wọ́n ní àkàrà ojúde bàbá yẹn, àkàrà ojúde bàbá wa ò kì í níyọ̀. Mistake tí àwọn aṣíwájú wa ṣe, tí àwọn bàbá ńlá bàbá wa ṣe, máa ká ṣe mọ́ o. Nǹkan tí wa òun jọ wá lójú. Gbogbo social media yìí, social media tẹ́ ń wò ẹ́, ó máa gbé ẹlòmíì lọ sí ẹ̀wọ̀n, òun ló máa pa ẹlòmíì. Àní tẹ́ bá wo comment section ẹlòmíì, ẹlòmíì wà dé pé gbogbo bọ́lọ̀ ṣe dánilé ayé ni pé kó máa wá social media, kó máa bà tèèyàn jẹ́, kó lọ gbọ́ teku, kó wí fẹ́ yẹ, kó gbọ́ tẹ, kó fẹ́ku, kó sọ irun wájú pọ̀ mọ́ tẹ̀yìn. Àwọn ọ̀pọ̀ àwọn kan ní Yaba Left, this lover, this kìnnìkan kìnnìkan. Nísìnyí àwọn èèyàn méjì wọ́n ń jà, Very Dark Man àti Portable. Mo tún wá gbọ́ TV station tún gbé ọ̀rọ̀ wọn. Àwọn ìjọba wa ò ní káwá kùn nǹkan tó yẹ ká mójútó, àmójútó díẹ̀ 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 díẹ̀. Àlàbọ̀ ohun tí ń di ẹ̀ wo ẹ̀yin ìjọba bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́, ẹ wá máa ṣiṣẹ́ ìsàlẹ̀ náà lórí ẹ wá bẹ́ẹ̀ ṣe lè control media. Ẹ jọ, ẹlòmíì máa wá báyìí, ó máa wà nù kọ̀rọ̀ yàrá ẹ̀, á máa bú bàbá oníbàbà, á máa gbé oníyà ṣépè. Ṣé ẹ mọ̀ pé àwọn nìkan wà gbọ̀ngàn mi dẹ́lẹ́wù ni wọ́n ni? Tẹ̀bádẹ̀ wá wò, most àwọn èèyàn tó yẹ pé Ọlọ́run gbé tán ní problem yìí, àwọn tí wọ́n bú lórí ayélujára kọ́ ló bá wọn ní problem o. Àwọn gbọ̀ngàn mi dẹ́lẹ́wù tó fẹ́ kú, wọ́n ní má ṣe ilé ayé ló ń gbé, tó bá ti ṣó dàjú lé ọ̀hún. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. A ní àṣà, níṣe tiwa. À ń sọ̀rọ̀ nípa àṣà, àgbọ́yé àti ẹ̀sìn. Bí ẹlòmíì ṣe gbọ́ ẹ̀sìn yìí, ó gbà sódì ni. Báwo ni o ṣe máa bímọ tó máa rán ọmọ ẹ lọ sí University of Arabic? Iṣẹ́ tó yẹ kó tó bá dé kò ní fi ṣiṣẹ́. Kí ló fẹ́ láàrin màtẹ? Iṣẹ́ ò lọ create lẹ̀ fọmọ ẹ? Iṣẹ́ oníwàásì, iṣẹ́ àfa, iṣẹ́ jálàbí ló create lẹ̀ fọmọ ẹ náà. Torí níbi tó ti lọ kéwu aráàbù yẹn, ó máa kọ́ àṣírí mọ́ kéwu tó kọ̀. Ẹ máa bọ̀ kẹ́ wá sọ mi, kò sí ẹni tó lọ sí Mọ́ríkàs, tó lọ sí gbogbo àwọn àdíyà kí ló kọ tí ò ní kọ́ àṣírí mọ́ kéwu. Ó dẹ̀ máa fẹ́ lọ àṣírí tó mọ́ ọ.
Lọ́ fi ní pé Islam sọ pé tó bá fi Islam lẹ̀, ó wọ̀ tí kò pa. Èmi ò mọ o, ibẹ̀ kọ́ ni mò ń lọ. Ẹgbẹ́ ẹ̀yin àfa, ẹ jọ̀ọ́, ẹ má manipulate àwọn èèyàn. Ẹ jẹ́ kí àwọn èèyàn sin ẹ̀sìn wọn ní ilẹ̀. Mi ò lọ sí Mecca, ìwọ̀nba ilẹ̀ Arab tí mo lọ, wọn ò ń ṣẹ̀ṣẹ̀ látù, wọn gba fíṣẹ̀bílì láì, wọn ń ṣe làlátù kọ́dùrì, wọn ń ṣe ìjírá. Ẹ̀yin ni ẹ máa ṣe ìjírá yẹ̀mí ṣìmẹ̀. Kí ló dé? A ní àṣà níṣe. Ẹlòmíì wà nítorí pé ó fẹ́ lọ sí àlùjọ náà, ó fẹ́ gbọ́ nǹkan tí Quran sọ, ó dẹ̀ lọ fẹ́ ẹni tí ò yẹ kó fẹ́, ó dẹ̀ lọ fẹ́ aborí má bò wá. Ah, Ajia Latifat, èyà ẹ ti wá kí asri. Ah, èmi náà bọ̀ wá kí mọ́ grip. Ó wá rí torí pé òun rí bó ṣe ń kí mọ́ ẹ̀ zubuyi, ló ń kí zuri, ló ń kí asri, ló ń kí mọ́grip, ló ń kí ìṣáì. Wọ́n rò pé ẹni ẹlọ́run ni. Ah, ṣé mo bóyá ó ti ṣẹ́yìn bí ẹyin 200 tó wà pé kóun wá sápamọ́ sọ́dọ̀ Ọlọ́run, ìwọ wá rí, ó wá gbé wọlé, ó wá di àgbébọ̀ ẹ̀dìyẹ. Ah, kò kí ń ṣe gbogbo àwọn tẹ́ ń pàdé mọ́ṣáláṣí àbí mọ́ọ̀sì lọ́wọ́ ara wọn yá o. Ah, ẹni tí ò lọ kọ́kọ́ gan, ó wà better jù wọn lọ. Mo sọ pé gbogbo ẹni tó bá ti rí mọ́ṣáláṣí tó lọ ń jókòó tọ Ọlọ́run, convict ni, ex convict Ọlọ́run ni. Ó ti wà ìbàjẹ́ kan tó yẹ pé àfa àti pásítọ̀ sọ pé tó bá fi lè súnmọ́ Ọlọ́run dáadáa, ó máa di aláforíjì. Irọ́ ló ń pa. Tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yẹn, tí ò bá ti la ẹ̀mí lọ, tí ò ti ba ìṣẹ̀dá ẹnìkan jẹ́, tó yẹ pé dèní àwọn ẹni tó bá tiwọn jẹ́ yẹn, dèní nǹkan tí ìran wọn ò fi jẹ́ èèyàn mọ́, nǹkan tẹ́ni ẹ fi dẹni tí ò ní nǹkan mọ́, nǹkan tẹ́ni ẹ fi dẹni tí ò ní bàbá láyé mọ́, nǹkan tẹ́ni ẹ fi dẹni tí ò ní ìyá láyé mọ́, nǹkan tẹ́ni ẹ fi dẹni tí ò ní ìyàwó láyé mọ́, ìwọ ló fà ó wà lọ tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ò lápò, ìwọ ló ń pa fún mi, kò sáforíjì fún ẹ. Wọ́n bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò. À ìwọ̀n yẹn máa jẹyà lójú ayé ẹ̀ báyìí ló ti máa jẹyà. Torí ẹ̀ ló sọ pé tí ẹ̀san bá dé wá bá àwọn ẹlòmíì ilé ayé, ẹ máa pẹ̀sán ní normal thing. Àmú Ọlọ́run ni. Ọmọ ẹ kú, ìyàwó ẹ kú nínú accident, gbogbo ọmọ ẹ bẹ̀rẹ̀ sí kú mọ́ ẹ lọ́wọ́, mọ́ ẹ lójú, ilé ẹ ń jóná, ó dàgbà tán, ọsọ ẹ sínú ilé, o ò lè jáde, wà lórí stroke fún ní 15, 20 years. Tàrà kí ló ń ṣe é now? Check yourself. Nítorí pé o ti lọ Mecca, o ti lọ Jerusalem, o wá òbóyá Ọlọ́run ti dáríjì ẹ̀. Èmi kọ́ mò ń pín ẹ̀san o, èmi dẹ̀ kọ́ mò ń pín àforíjì bò láàrin èmi àti ẹ. Check yourself. Ẹ jẹ́ ká máa ní àkíyèsí. Ẹ má jẹ́ ká da àṣà papọ̀ mọ́ ẹ̀sìn. Ìwọ tó bá ti mọ àṣà tó àti ìgbàgbọ́ àti ẹ̀sìn, number one, ẹlòmíì wà lẹ́ pé ó ní ìgbàgbọ́ wípé Ọlọ́run wà, bẹ́ẹ̀ kò mọ ibi tó máa wá Ọlọ́run ẹ̀ sí. Kò kí ṣe pé àwọn onífá, àwọn babaláwo ò mọ Ọlọ́run o. Ẹ má ṣì mí gbọ́ o. Kò ní pé wọn ò mọ Ọlọ́run o. Ọ̀nà tí ẹ fi ń sin Ọlọ́run yín ló yàtọ̀. Muslim ò lè wá máa sọ pé ẹnìkan máa wọná, Christian ò lè sọ pé ẹnìkan máa lọ sí inú náà. Ẹ Ọlọ́run, mi ò kì í ṣe ẹlẹ́sìn àbáláyé o, but tó bá sì gbé ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta lẹ̀, ẹ̀sìn tèmi lè pè ní ẹ̀sìn peace, ẹ̀sìn báwo ni màá pè náà, ẹ̀sìn àlàáfíà jù ní ẹ̀sìn ìṣẹ̀ṣe. Yes, ẹ máa bọ̀ kí wọ́n bá mi fà yín lọ́jọ́ jimat kẹ́mọ́rìsìn. Islam ẹ̀sìn àlàáfíà ni, Christianity ẹ̀sìn àlàáfíà ni, but àwọn tí wọ́n gba ẹ̀sìn yẹn wá síbí báyìí àti bọ́n ṣe bá wa tún ní ilẹ̀ Yorùbá, ẹ ti lọ da wèrè pọ̀ mọ́ ẹ̀sìn. Ẹ ka Quran náà, ẹ ka Bible. Wọ́n ní pé gbà tí wọ́n pe ànábì pé ànábì wà, ṣé kájọ máa ṣe ẹ̀sìn tiẹ̀, káàlójọ máa ṣe tiwa náà? Ìgbà yẹn Ọlọ́run sọ súrátù kìíní ní fànàbì, kí ló tó pín pé làkùndínù kúlẹ̀ ìwé ọ̀lí ẹ̀dín pé ẹ̀wọ́ ànábì o, má bá wọn ṣe nǹkan tí wọ́n ń ṣe, torí pé àwọn náà wọn ò ní bẹ́ẹ̀ ṣe nǹkan tí ò ń ṣe. Ẹ̀sìn tiwọn jẹ́ kó jẹ́ tiwọn, ẹ̀sìn tiwọn náà jẹ́ kó jẹ́ tiẹ̀. But ẹ̀yin gbàtẹ́ gba ẹ̀sìn yẹn, àìní dandandan ẹ̀sìn tiwọn ó gbọ́dọ̀, ẹ gbọ́dọ̀ wá ṣẹ̀sìn yín kó fi tiwọn lẹ̀. Ọ̀tún bá yín dù, ẹ tún wá ṣẹ̀ ń bú tiwọn. Ìjọba, gbogbo ẹni tí ọ̀rọ̀ yìí pọ̀, gbogbo ẹ̀ lágbára ayé tẹ́ mọ̀ pé ẹ wà nípò àṣẹ, ẹ lọ pẹ̀tù sí àwọn tó ń fa ìjà ẹ̀sìn lórí ayélujára nínú o. Alẹ́ lómi wà tí pé ó ti ka Quran, ó ti ka Bible, ó ti mọ̀ ọ́n pàdé débi pé tó báwo lè máa pé tó bá pa èèyàn ẹlẹ́mìí èèyàn, tó pa tèèyàn jẹ, ó máa lọ sí àjọ náà. Does that make sense to you? Ó pa èèyàn ẹlẹ́ran ara bíi tiẹ̀. Torí ẹ̀ lọ́wọ́ pé jihad, àwọn Boko Haram lọ́ṣẹ̀ lọ́ka lọ́ṣẹ̀ mú àwọn Boko Haram tó yẹ tag ẹ̀ mọ́ Islam. Boko Haram kọ́, kò kí ń ṣe Islam, but because pé jihad, jihad, jihad lọ́bìnrin pé àwọn máa ń jà. Ẹ mọ̀ túmọ̀ Boko Haram ni Western education is forbidden. That was the meaning. Now, the meaning of Boko Haram is Western education is forbidden, and you people, ẹ wá lọ hide sínú Islam. No, tẹ bá fẹ́ mọ̀, ẹ kọ́kọ́ jẹ́ ká kú di culture ẹ̀ mú. Tó bá ti hold culture ẹ̀, ó yá, ó wá fẹ́ ṣe ẹ̀sìn. Báwo la lè ṣe ẹ̀sìn? O lè ka kéwú níwọ̀nba. Má yẹ kí àfa máa kí kéwú. Ẹ̀yin àfa yẹn ẹ Eléyìí náà a máa tú, ẹ máa wá sọ àsọdùn. Ibi tẹ́ ti ń sọ àsọdùn, ẹ máa sọ àsọ jam. Ẹ máa rí àfa kan máa fẹ́ ṣe lecture, kúl àfi tún nǹkan 1 million kúl àfi kọ́kọ́. Kí ló ṣe ẹ̀yìn pípù yìí náà? Ẹ̀ǹdẹ̀lẹ̀ ń bá wọn tú bẹ́ẹ̀. Àwọn tó kọ kínní yìí gangan, ànábì tó sọ Quran, ó ti tú kínní yẹn lédè ẹ̀yẹ kan bọ̀, torí pé ní ilẹ̀ Yorùbá ẹ̀wà rẹ̀ ló ń copy. Ní ilẹ̀ Yorùbá, ẹ lè dárúkọ nǹkan ìkan tó dẹ̀ pé nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ló mì, spelling kan náà dẹ̀ ni. Tẹ́ bá tẹ OWO, oúnjẹ ọwọ́, oúnjẹ owó, oúnjẹ ọ̀wọ̀, ọ̀wọ̀ méjì ló tún wà. Ah, oh my God. Oko ó ní nǹkan tó mì, àga ó ní nǹkan, àga a lè pè ní ṣíà, àga, àga, ẹni tó ga, ó pọ̀ bẹ́ẹ̀ yẹn. So kúl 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 kúl, ẹ̀dá máa kúl kúl kúl, ẹ̀dá máa sí ọ̀nà 200 lórí ìkan ẹyọ kan. Kí ló dé ẹ̀ ṣe present ẹ̀? Báwo pípọ̀ ṣe present ẹ̀ fún wa? Mọ̀sú kí ẹni láti translate ẹ̀ fún wa ni. Tẹ́ bá tún máa translate ẹ̀ alẹ́ lómi báyìí, lecture lásán ló gbọ́, ó dẹ̀ wá, ó dẹ̀ fi kọ́ máa rẹ̀ pé ah, definitely àfáà yìí mọ̀ nǹkan tó ń ṣe mí, Ọlọ́run ti foríjì mi. Mi ò ní Ọlọ́run ò foríjì ẹ o, but láàárín èmi àti ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ lóòótọ́, ṣé ẹ̀ṣẹ̀ ìgò àdáàjì náà ló dá sí ọkàn ẹni tó ṣẹ̀ ni? Ẹ mọ̀ túmọ̀ ìgò àdáàjì náà. Yorùbá ní ojú àfọ̀fọ́ tán, ìjà ló máa ń dálẹ̀. Ó fọ́ ojú èèyàn, gbogbo tó bá ti ń rí ẹ pátá, á máa ṣe bí ẹni pé kó fọ́ ojú ẹ padà ní. A ní àṣà, a ní ìṣe, a ní ìtàn. Àṣà, àgbọ́yé àti ẹ̀sìn. Oní astajibu ní astajibu lakọ̀ báwo sọ mi ò kéwù yẹn gan, mi ò tiẹ̀ mọ̀ pé Ọlọ́run ní ẹ wá mi kẹ́ tó sìn mí. Báwo ló ṣe fẹ́ wá Ọlọ́run? Òun ní pé báwo ló ṣe lè sin Ọlọ́run? Òun ní láti lọ Saudi, òun ní láti àfáà tó dẹ̀ fẹ́ tú Quran fún ẹ, ṣé òun fún ẹ ó mọ́ láàrin ẹ̀mà tó bá sọ fún gbogbo yín pátá, ẹ lọ sí jùmọ̀ àti sìn kẹ́nikẹ́ni body naked, kókù boxers nìkan di wọn. Ìgbà yẹn máa mọ̀ pé gbẹ́rẹ́ tó wà ń jẹ ẹlòmíì, bàtẹ́ tó wà ń jẹ àfáà mi, à ó pọ̀ gan. Ẹ̀yin pípù yẹ kì í ṣe ẹni Ọlọ́run, ẹ kì í ṣe ẹni Ọlọ́run. Kò sí tó bá àfáà tó bá jẹ́ ẹni Ọlọ́run gangan, wà á níṣẹ́ lọ́wọ́, wọ́n máa rí nù wa ẹ. Báwo ló ṣe ń tìtà àwọn ọmọ ẹ? Báwo ló ṣe ń tìtì ìyàwó ẹ? Báwo ló ṣe ń dá sí ọ̀rọ̀ láwùjọ? Ó ya ẹni tó fẹ́ ìyàwó nu mọ́ṣáláṣí, ex-convict ni o, Alhaja Basira tó ti lọ ṣẹ́ ogbóyún ilé ọmọ ẹ̀, ó wá fẹ́ ẹ ṣe nìka ẹ ṣe after 5 years kò bímọ, ó wá lè síta, ó wá lọ bá àfa àfa pé ẹ in fact ẹ àfa àwọn ṣe láti pé ẹ Anna náà ó wọ ọmọ láyé kò rí, Ànábì Yusuf náà ó wọ ọmọ láyé kò rí, kíníkọ̀ kíníkọ̀. Ah, ó bá ọkọ yẹn sọ̀rọ̀, ó wá gbà ìyàwó ẹ̀ padà sínú ilé. Ṣé pé ìgbà ìyàwó ẹ̀ padà sínú ilé yẹn, wọn ò lè gbé ìgbé ayé tó dáa. A kì í délé ẹjọ́ tán káṣọ rẹ̀. Ìyàwó mi ò lè kó mi síta bí ọjọ́ 8 kí ẹnìkan wá pè wá kó wá bá ọ ṣètò ẹ̀. Tí bá sì ń rí ẹ̀rọ àwọn àbí pé tí bá tún ṣe báyìí sìn, ọmọ ìyá tó lọ fẹjọ́ mi sàfà, tí bá tún ṣe báyìí, mi ò ní lè free, torí táfà bá dé, á máa ka kéwú fún mi, gbogbo kíní yẹn máa jẹ́ mùdùmùdù, ó máa gbé nínú, because ìfẹ́ tí mo ti ní sí ẹ̀sìn. But tá a bá sunkún ká máa rí wọn. Lóòótọ́ mo nífẹ̀ẹ́ sí ẹ̀sìn, ok, but nǹkan tí mo rí yìí, àfà yóò bá mi gbélé, pásítọ̀ èmi àti kọ́lá jọ ń gbé, èmi mò ń fèsì kínní yìí. Òun ẹ̀ tó pé Anna náà fèsì ẹ̀. Ṣé mi jẹ́ Anna àbí mi jẹ́ Abraham ni? Àbí mi jẹ́ ànábì Yusuf, àbí mo jẹ́ ànábì Dáúdà ni? A lè jọ máa kírun, a lè jọ máa lọ síbi iṣẹ́. Tó bá ti ṣe nǹkan tí ò dùn mọ́ mi, tó bá ti sọ pé, tó bá ti ní pé no, àfáà kan lè wá bá mi sọ pé kí n gbọ́, kí n gbà, kí n gbọ́, kí n gbọ́, kí n gbà. No, àjọ gbé lulẹ̀. Bí wọ́n ṣe lè tó ilé ẹ̀kọ́ mi lè tó lé mi. Ṣé bí ànábì ṣe tó ilé ẹ̀, bí gbogbo àwọn sàbẹ̀ ṣe tó ilé ẹ̀ ni? Kò kí ń ṣe bẹ́ẹ̀. Á ní ẹ wo, tó bá fẹ́ rí Islam ṣe, o gbọ́dọ̀ wùwà bí ànábì. O ò lè wùwà bí ànábì torí àbá ànábì láyé. Àdìsí ló sọ bá ànábì ṣe ń wùwà. Gbogbo àdìsí tó dẹ̀ sọ yẹn náà, àwọn àdìsí yẹn tún takora wọn. Àfa kan sọ pé àdìsí Muslim, àdìsí Mukadam, àdìsí Buhari. Táwọn kan ní ẹ̀wọ̀n ògbà àdìsí yẹn wọlé ẹ̀ tún gbà. Kí ló ṣẹlẹ̀? Èmi ò tẹ̀lé yín o. The only thing, tó bá dàsìkò jumat, ṣe àlùalá, lọ kírun, padà sílé ẹ, lọ síbi iṣẹ́ ẹ. Tó bá dàsìkò nǹkan tó bá ti lè ṣe lòdì fọlọ́run tó yẹ pé yàrá tó ń fà náà, Yorùbá ló lè máa fi fà. Kò sí èdè tó Olódùmarè ò gbọ́. Kùránì àgbẹ̀ sọ a ó rán òjíṣẹ́ sí yín nípa àṣà àti ṣe yín. Ẹ̀ẹ̀ka ni ṣé mò ń parọ́? Ó yá, àwa ńlẹ̀ Yorùbá, ta lọ́lọ́run kan sí wa?
Ẹ ọ́ní ẹ Mẹ́kà ni Oòduà ti wá. Ẹ wo, ibẹ̀ kọ́ ni mo ń lọ. We are still talking about àṣà, àgbọ́yé àti ẹ̀sìn. Láàrin èmi àti ẹ, àfààní ẹ, owó jàlámíà, gbogbo àwọn ọmọ ẹ ọ̀n wọ nìkọ́ọ̀bù, wọ kòkòrò kí n balẹ̀ sọ pé ìyẹn ẹ̀sìn ẹni. Ọmọ ìlú òní ẹ, ibi wo ló ń gbé? Ilẹ̀ Yorùbá. Ó pèrè láàfáà, ò ń gbé ilẹ̀ Yorùbá, àwọn ọmọ ẹ ọ̀n sọ Arábì kan, sọ gbogbo ẹ̀, wọ́n ń wọ nìkọ́ọ̀bù, ọ̀n wọ kinní kan. Ṣé wọn pé àwọn ọmọ ẹ wọ́n lè ní ẹ̀sìn kan má ní ìwà? Tí ẹ bá mọ nǹkan tí ọmọ àáfàá àtàwọn pásítọ̀ míì dánwò. Ah, mo rí fídíò kan lórí ayélujára recently tí ọmọ pásítọ̀, ọmọ jíò pásítọ̀, tẹ bá rí nǹkan tó ń ṣe, tó ń gbé nǹkan ọmọkùnrin sí ẹnu èèyàn bíi mẹ́fà méje papọ̀. Àtùpà tó ń tanná fáráyé kò rídìí ara ẹ̀, because once ìwọ tó bá ti lè jíráyè, tó ti lè ronú pé tó bá ṣẹ̀, ó máa sá padà sọ́dọ̀ Ọlọ́run láti tọrọ àforíjì, ó ò ní fìwọ̀ ẹ̀ṣẹ̀ lẹ̀ tó máa fi kú. Apá ṣe gbé, ọwọ́ ṣe gbé, ẹsẹ̀ ṣe gbé, egungun ẹ̀ sì le, ó wá fi gbogbo fi ń dayé rú, ó fi manipulate, òfin fa wọn pọ̀ wọ́n ti pàkọ́ òun yí báírò, òun ọmọ ọlọ́mọ lẹ́wọ̀n nítorí owó, nítorí àtijẹ, nítorí àti mo balẹ̀jọ́ bọ̀ òun jẹ́, ó wọ òun yọ̀yọ̀ bí ẹni tí ò ní kú mọ́. Ó wá dàgbà, wá fẹ̀yìntì tán, ó wá ní pé ẹ ìwọ fẹ́ rányàn 10 lọ Mẹ́kà, ìwọ fẹ́ kọ́ mọ́ṣáláṣí, fẹ́ kọ́ lọ́n dáríjì ẹ̀. Ah, ó ń ṣeré màkósà wíwà, ó ń ṣeré orí òní máa ṣe, ó ń ṣeré gélé, òun wáìnì ara ẹ̀. Bí wọ́n bá ṣeré, ara kì yóò yá ọ bí. Ọ̀rọ̀ àgbà ni. A ní láti gbọ́ ẹ̀sìn wa yé, ká dẹ̀ ní láti mọ àṣà wa. Ẹ má contradict ẹ̀ mọ́ra wọn. Àwọn àfáà kan sọ pé ẹ Islam ká máa dọ̀bálẹ̀ fún ìyá àti bàbá mọ́, pé orí tó fi forí balẹ̀ fọ́lọ́run, kó má fi lè fi bàbá ìyá àti bàbá ẹ̀ mọ́. Does that make sense? That's our culture. Bí mo lè forí balẹ̀ fún bàbá mi, mi ò sin bàbá mi. Mo lè forí balẹ̀ fọ́ba, mi ò sin ọba. Mo lè forí balẹ̀ fún ọ̀gá tó kọ́ mi iṣẹ́, mi ò sin. But ẹ ti wá, ẹ ti manipulate, ẹ ti gba wèrè mẹ́sìn, ẹ ti mú kíní yẹn. No, no, no. Ẹ̀yin àfa ìkẹlẹ̀, ẹ bá máa kíra yín, ẹ bá bẹ́ẹ̀ máa ń ṣe táwọn máa léṣo bẹ́ẹ̀ tó fẹ́ yàgbẹ́. Kí ló? We have our own culture now. Wàhálà lómi, ó máa wọ suit, ó dẹ̀ máa wé hijab pẹ̀lú shoe, ó ń lọ sọ́fíìsì. Ẹ bá dẹ̀ rí bẹ́ẹ̀, máa ní à ilé iṣẹ́. Tó bá dẹ̀ lọ, tó bá yẹ kó ní gbé, ó ń lọ kírun ni, àsàlátù ò kàn, àsàlátù kọjú ò kàn, ó dẹ̀ ń bọ́ lọ́wọ́ ẹ̀sọ́, owó kan dẹ̀ ń lọ smoothly. Ẹni tó bá ń wá fà ń wófò, time tó yẹ kó wà lọ́jà lọ́jọ́ Monday, ẹ máa lọ́ọ̀lá sàlátù lọ́jọ́ Wednesday, sàlátù kọjú lọ́jọ́ kìíní kan. Kí ló ṣẹlẹ̀ báyìí tó wọ Ọlọ́run? Ẹ Ọlọ́run òróró. Àwọn àfáà kan fi ń jẹun ni. Gbogbo ẹ tẹ̀ ń da fún ẹ bó ló ń kó lọ. Àfáà mi máa sọ pé, ah, ẹ wo mo àfáà, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi o, mi ò wá fún yín o, but ẹ̀yin náà ẹ lọ fìwà kún ẹ̀sìn, ẹ lọ wá iṣẹ́ ṣe, ẹ má da ilé ayé irú. Àfáà mi bàbá àfáà kan every day ó máa lórí social media, orí TikTok, a máa ní ẹni tó bá fẹ́ gba oore méjì kó send 2,000. Àwọn èèyàn dẹ̀ máa pọ̀, 1.1 million. Ẹ̀ ń wò, ẹ̀ ń wá miracle, ẹ fi ṣe yín lẹ̀, ẹ̀ ṣe. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìjọba, ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá ṣe ń ṣe pé kí ìlú lè da, ẹ bá bá wa mójútó àwọn ọ̀kan náà nísàlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, sọ̀rọ̀sọ̀rọ̀ kó wẹ́tẹ́ tó bá mọ̀ ń gbọ́ o. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo àwọn tó máa gba social media, ayélujára, tó máa gba bẹ̀là, tó máa fi jẹ́ èèyàn. Mo lè tún kí gbogbo ẹni tó máa gba bẹ̀ lọ sẹ́wọ̀n. Mo tún gbogbo ẹni tó gbogbo ìbẹ̀lú lẹ́ẹ̀ máa ti gba bẹ̀rí kúre. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe pé ọkùnrin tí o mọ̀ rí, ó lọ wo page ẹ̀ torí pé ó ní luxurious life báyìí lẹ́yìn pé orí tó ti wọ plane, orí tó ń wa Lamborghini, ó wá fún ẹ ládírẹ́sì, kó wá bóun ní ibì kan, ó wá send owó mọ́tò sí ẹ, wá lọ bóyá máa rí kú ẹ̀rẹ̀ nìyẹn. Ó ti ń lọ ti pẹ́ àbí nǹkan kan ò ṣe é, orí ìyá ẹ̀ ń ṣe yìí tó máa lọ tó ò ní dé mọ́, ọjọ́ náà ń bọ̀. Ṣé rí social media tẹ́ ń wò yìí, nǹkan burúkú wà ń bẹ̀, nǹkan rere wà ń bẹ̀. Òun náà ló tún tú àṣírí àwọn ẹnì kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá. Yes, òun náà ni. But sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí, dákun má jẹ́ kí n sọ̀rọ̀ sọ tó lẹ́nu òròfo ló ń pa òròfo, kẹnu tèmi má ṣe pa mí. Ah. Àṣà, àgbọ́yé àti ẹ̀sìn. Mò ń bọ̀, mi ò tí ì dé.